Kí ló ṣe yín? Kí lára ń ta yín fún lórí ọ̀rọ̀ Onírìṣà? Kí lẹ fẹ́ kúlé lórí ọ̀rọ̀ Onírìṣà? Torí ojú yín lọ àbí? Òun lẹ ṣe wá ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Torí ojú yín lọ, òun lẹ ṣe ń dá gbogbo àrà tẹ́ ń dá yìí, ṣùgbọ́n ẹ̀sìn lẹ máa padà fi ṣe ta bàbá yín lọ́wọ́. Wọ́n ní lèmi wá fún yín, mi ò bẹ̀ yín kẹ́ stop. Ọjọ́ kìíní àná tí mo sọ̀rọ̀ pé ọmọ àlè ló pọ̀ lọ́yọ̀ọ́, àwọn olórí burúkú kan bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè. Wọ́n ní mi ò mọ nǹkan tí mò ń sọ. Ókè, ṣé ọmọ àlè ó pọ̀ lọ́yọ̀ọ́ àbọ̀ ọmọ àlè ò pọ̀ lọ́yọ̀ọ́? Àtọba Ọ̀yọ́ àti ìjòyè Ọ̀yọ́, ó yẹ kán ṣe DNA test fún wọn, torí dájúdájú Fúlàní ló bá yà wọn sùn. Ọjọ́ kìíní àná tí Fúlàní ti gbadé lórí wọn, tán ti lé wọn wọgbó, tán pera wọn ní empire òfo, empire ìsọnù, empire orí burúkú, empire tó jẹ́ pé ṣe ló kọ́ àwọn ọmọ wọn ń ṣẹrú, empire tó ń ta àwọn ọmọ wọn fóyìnbó, tó ń fi àwọn ọmọ wọn ń gba ìgò, tó fi ń gba umbrella, tó fi ń gba glass, tó ń fi àwọn ọmọ odidi ọmọ tó fi ń gba ìṣáná, tó ń pe àwọn ọmọ tí wọ́n bí nínú, tó ń pè wọ́n ní ẹrú wọn. Àwọn olórí burúkú kan ń ṣẹ́ èpè. Ṣé kò farahàn báyìí àbó farahàn? Ọmọlúàbí, ọmọ gidi wo ló lè ṣe èyí tí wọ́n ń ṣe yìí? Ọmọ alálùbáríkà wo ló lè hùwà tí wọ́n ń hù yìí? Almaroof, mo rí i pé òun rí gbogbo nǹkan tó ń lọ o. Mo mọ̀ọ́mọ̀ dákẹ́ ni, mo fẹ́ wò bóyá wàá sọ̀rọ̀ lórí ẹ̀ àbí ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Òun ni mo ṣe dákẹ́ látọjọ́ yìí tí mò ń wòran, ṣùgbọ́n mo rí pé inú ẹ̀ ń dùn sí bó ṣe ń ṣẹlẹ̀ yìí, inú ẹ̀ dẹ̀ ń dùn sí bó ṣe ń lọ. Ṣùgbọ́n tá a bá jáde fún yín tán, tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, àá bá yín fàájà. Tá a bá jáde fẹ̀yìn ọmọ Ọ̀yọ́ pẹ̀lú ìwà tẹ́ ń wù yìí, tá a bá bẹ̀rẹ̀ tán, ẹ̀ ní dúró wò tán. Àwa ní sùúrù gẹ́gẹ́ bí ọmọlúàbí táwa ọmọ òtún òjíire jẹ́ la ṣe ń wò yín níran ẹ bọ̀. Tá wá rí i pé ẹ stop, tẹ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ stop, ipe ẹ fẹ́ bẹ̀rẹ̀, tá bá bá yín tẹsẹ̀ sí, tá bá kí ẹsẹ̀ gbọ́ pẹ̀lú tiyín, ẹ hate ara yín, ẹ sun ẹkún. Ẹkún kékeré lẹ ṣì ń sun lọ́ọ̀láì, torí mo rí i pé gbogbo nǹkan tá a sọ fún yín nígbà yẹn, ara ń ta yín, ara yín ò gbà á. Ìwọ Adébáyọ̀ Victor, àbí kí náà sọ pé òun jẹ́ gbogbo right up ẹni mò ń rí o. Mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí ẹ, torí mo rí i pé Fúlàní ni ẹ, òun ṣọmọ Yorùbá, ò dẹ̀ ń ṣọmọ kóòtù òjíire, torí ọmọlúwàbí kan, ọmọ gidi kan kò lè máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ believe pé ẹlẹ́nu ọ̀rọ̀ ẹ jọ mo gbà tẹ̀tẹ̀ ń pe ara yín ní empire. Kí lẹ jẹ́ empire lé lórí? Tẹ bá fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ta sí yín, a máa ta sí yín wọ̀nà wọn, àjọ máa fúnra wa jẹ lọ́nà àmẹ́ni tó máa dùn jù. Kí lẹ jẹ́ empire lé lórí? Ìlú yín Ọ̀yọ́ kò yàtọ̀ sí village, kò yàtọ̀ sí abúlé inú àbá oko. Wọn ò túlù yín ṣe nàá. Àwọn ọba yín, ọba Adéyẹmí àná ò túlù yín ṣe. Kódà ẹ rówó kọ́ ààfin pẹ̀lú bọ́ba yín ṣe lówó tó. Ẹ wà for nothing. Ọba yín míì tún débẹ̀, àfi kó ṣu ẹnu jọ, kó kẹnu ẹ dàbẹnu ejò. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ o, á dẹ̀ fún yín jẹ bẹ́ẹ̀. Àfi kí ọba yín ṣu ẹnu jọ, kò rẹ́rìn-ín rí, inú ẹ̀ ò dùn rí, kò lá ṣúgà rí, inú ẹ̀ ò dùn rí, àfi kó ṣu ẹnu jọ, kò rówó kọ́ ààfin. Ẹ wá lẹ́ẹ̀kọ́ ààfin rédèrèdè kan pé ààfin Oòduà. Ṣé Oòduà jọmọ Ọ̀yọ́ ni? Ṣọ́rọ̀ mi yanjọ́ sójọ́mọ Ọ̀yọ́? Ẹ rí pẹ́lẹ́sìn ni, ẹ rí pé ẹ hùwà ẹ̀sìn. Kí tó rí jìnnà, ìwọ tó bá nídìí àgbo ibà, ìwọ tó bá nídìí oògùn malaria, typhoid, stroke, diabetes, ìwọ tó bá fẹ́ wo nǹkan wò, tó nídìí confam babaláwo, ìwọ kan ṣáà message mi, màá bá get confam babaláwo. Ọ̀ tó bá ní àìsàn kan tó ń ṣe lára bíi kidney, bíi liver, anything, nǹkan tó bá ṣáà ti ń ṣe ẹ́, màá bá get babaláwo tó wà confam, tó jẹ́ pé ó dẹ̀ wà reliable. Ẹ rí pẹ́lẹ́sìn nìyí, ààfin gan ẹ̀ ní wọn ò lè gbé ilé gidi kan jáde nílùú Ọ̀yọ́, àfàwọn new estate táwọn tó wà l'abroad ṣe ń kọ́ sílé. Kò sílùú ẹ̀ túlù yín ṣe, ẹ mọ fashion.
Ọ̀pá aṣọ méjì ó ti tó ọkùnrin baálé ilé ránṣọ. Ẹ mọ nǹkan gidi, ẹ mọ nǹkan tó dáa. Ṣé ẹ tiẹ̀ mọ nǹkan tó dáa? Àtọba yín àtìjòyè yín, ṣé wọ́n á mọ nǹkan tó dáa? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ online, tẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ Fúlàní tẹ̀ ń ṣe, ẹ̀yin ọmọ Málì tó ń gbóyún yín wá láti Málì, láti Fúlàní. Ìgbà táwọn Fúlàní ti kó bàbá yín lẹ́rú, tó ń gba adé ẹ̀ lórí ẹ̀, tó di pé lọ tọrọ adé aládé, tó bẹ̀rẹ̀ sí ní lu adé aládé. Ṣé ẹ lè mọ nǹkan tẹ̀ ń ṣe kó ẹ máa ṣe gbogbo èyí? Ṣé ẹ lè jẹ́ ọmọ ọmọlúwàbí, kẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ pe ara yín ní ọmọ Yorùbá, ṣé ẹ lè máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe? Gbogbo nǹkan lọ ní ìfẹ́ fi jù yín lọ. Gbogbo nǹkan pátá tó fi ń jùyàn láyé àti ní ọ̀run lọ ní ìfẹ́ fi jù yín. Àbí ìṣọba yín tó ń tọrọ nọ́mbà olówó káàkiri lágbo? Kí lọ́ba yín tẹ́ ṣe fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ? Torí ó rí i pé Ṣèyí Tinubu ó lawọ́ sí, ó máa ń ya owó. Kí lọ́ba yín ṣe ń tọrọ nọ́mbà Davido? Ṣèbí bóyá wọn á lè fi Davido wọ́ Davido síbì kan ni tá a yàwó fóun. Owó lọ́ba yín wá tọrọ, ọba yín ò rí jẹ. Ó ti wà lórí oyè báyìí, á ti máa lọ sí bí oṣù 5, 6, ọba yín ò sọ pé òun fẹ́ kọ́ ààfin. Ọba yín àná tó gbéṣẹ̀, more than 50 years ló lò lórí oyè, kò rá ààfin kọ́, tòró tí ń wò pé ṣáwọn ọmọ Fúlàní ló fẹ́ kọ́ ààfin fún. Ọmọ àtirọ nìyí. Tẹ bá ti sọ pé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀, á fún yín jẹ bẹ́ẹ̀ ṣe fẹ́. Tẹ bá ti sọ wípé ojú òkì ń tì yín, àbá yín wá tìjú, àlọ́ra fún yín lọ́jà. Ìwọ tó pera ní Ọ̀yọ́ Empire, tó bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi síta online, tó ń type oríṣiríṣi, ìjà àtúbọ̀tán ẹ̀ lè dáa. Yẹ́ ẹ̀sán tó mo máa ń sọ̀rọ̀ sọ́ba. Kí n dẹ̀ tó lè sọ̀rọ̀ sọ́ba, wàá ti lọ wo nǹkan tí ọba yẹn ṣe, wàá ti gbọ́ nǹkan tí ọba yẹn ṣe, wàá mọ̀ kó deserve ọ̀rọ̀ tí mo sọ sí. Kí ló ṣe yín? Kí lára ń ta yín fún lórí ọ̀rọ̀ Onírìṣà? Kí lẹ fẹ́ kúlé lórí ọ̀rọ̀ Onírìṣà? Torí ojú yín lọ àbí? Òun lẹ ṣe wá ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Torí ojú yín lọ, òun lẹ ṣe ń dá gbogbo àrà tẹ́ ń dá yìí, ṣùgbọ́n ẹ̀sìn lẹ máa padà fi ṣe ta bàbá yín lọ́wọ́ sí. Wọ́n ní lèmi wá fún yín, mi ò bẹ̀ yín kẹ́ stop. Tẹ́ bá ti fẹ́ kájọ máa jù síra wa back to back, kẹ́ continue. Á sún yín. Àmẹ́ni tá sá wọlé nínú àwa àti ẹ̀yin. Àáwọ̀ ẹni tá sọ wípé ó tó gẹ́ nínú àwa àti ẹ̀yin. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ròrí, ẹ̀ ní tìjú, ẹ̀ ń pariwo àgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́. Ẹ̀ mọ̀ túmọ̀ àgọ́dọ̀yọ́ ni. Ṣe gbọ́ pé ipe àgọ́dìfẹ̀? Ṣe gbọ́ pé àgọ́dà Ifẹ̀ ni? Ẹ mọ̀ túmọ̀ àgọ́dọ̀yọ́. Ìgbà tán payín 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 payín, tí Fúlàní payín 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 débì kan, ẹ wọ́n wá tọrọ ilẹ̀ fún yín, wọ́n wá sọ yín ní àgọ́ Ọ̀yọ́. Ẹ̀yin wá padà yí sí àgọ́dọ̀yọ́. Ẹ̀yin tán tọrọ ilẹ̀ fún tẹ̀ ń claim empire, ẹ̀rí pórí yín ò pé. Ẹ̀yin tó jẹ́ pé Ìbàdàn ló fún yín nílẹ̀ àtògbómọ̀ṣọ́, ẹ̀ ń claim empire, ẹ̀rí pé ti ya wèrè. Empire àtọdún wo? Empire àtìgbà wo? Olórí burúkú gbà nìyí o. Ẹ ti ṣí èrè pátápátá, orí yín ti dàrú, ẹ tiẹ̀ nírònú, ẹ.
Ẹ tí ẹ mọ nǹkan tó kàn rárá rárá rárá. Ẹ wá ń sunkún Ọ̀nìrìṣà kiri online. Ó tí Ọ̀nìrìṣà ti rìn jìnnà, ẹ lè bá ìrìn Ọ̀nìrìṣà ti jìn, ẹ lè bá rárá rárá. Ẹ̀yin olórí burúkú wèrè gbogbo.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.